Kí gbogbo wa pé káàbọ̀ sórí ìkànnì wa tí a mọ̀ sí Koiki Media, bringing the world closer to your doorsteps. Today, Heathrow arrival lèmi ń lọ, arrival, àlọ́pàdé tiwa, àlọ́pàdé Azeez, all the way from Miami. Welcome to London. Yorùbá Nation, Igboho dinner, UK rally. Àwọn eléyìí ò ṣeré. Hello. Àwọn eléyìí ò ṣeré o, Ọlọ́run. Àwọn eléyìí ò ṣeré o, wọ́n ti gbórí wọlé. Bàbá ní they no dey play, àwọn eléyìí they no dey play. Àwọn kan lè máa ṣeré o, but àwọn ti fẹ́ ní àwọn tó nífẹ̀ẹ́ Ìgbòho ò ṣeré rárá. Wọ́n lè ti fly látàlẹ́ àná. So à lọ collect wọn ní àmọ́ bí plane yẹn gan, bí wọ́n ń sáré ni, bí wọ́n ń fò ní, kí ló ṣẹlẹ̀ tó tún ṣáájú èmi gan dé désàlẹ̀. So right now we're just heading into the arrival terminal just to pick up Azeez all the way from Miami. Ẹni máa gbọ́ tí máa ní Azeez, Azeez, ẹni gbogbo Miami. Ẹ ṣe ti rí, àwọn ilé ò ṣeré o. Terminal arrival, àwọn ilé ò ṣeré. They no dey play, àwọn ilé ò joke. Ẹ bá rò pé eré là ń ṣe ni, mo sọ fún yín pé a nídìí èrò tó pọ̀. Táwa bá ti peṣẹ́, à ń bọ̀ nílé. Kí ni mo sọ? Tá a bá ti peṣẹ́ ẹ, à ń bọ̀ nílé. Àsìkò tí tó ẹ ká sì ṣe gbogbo ẹ ká ṣe náà, ká ṣe dinner, ká ṣe rally, ká sọ fáwọn èèyàn pé àfẹ́ Nàìjíríà mọ̀, ká ṣe ní awareness. Àwọn ilé òṣèré o. Heathrow Terminal 3, ẹ̀yin náà ti rí ẹ mọ̀ bó ṣe wá ṣáájú èmi dé, but notwithstanding, a dúró dè mí síbẹ̀, mo ti ní kó dúró. Àwọn èèyàn tó ń fly wọlé, olúkálukú tó ń fly wọlé, à ń sọ fún yín pé Nàìjíríà no dey work. Ẹni pé ká shut up. Nàìjíríà tó ṣiṣẹ́, tó ń bastard country. Àwọn ilé òṣèré. Heathrow ó máa ń busy pa ni. Ẹ wọ́n kọ́ pe ẹ̀gbọ́n mi náà. Mo kí gbogbo alẹ́ nǹkan sẹ́yìn yan wa ọ̀nà rí airport. So báwọn pé Azeez ti jáde lẹ́ẹ̀kan yẹn, mo ní kó wọlé padà. So ẹ̀yẹn kọ́ pè náà báwọn pé entrance yẹn mo ti rí tó ti ṣe fídíò lẹ́ẹ̀kan. Àwọn eléyìí, they no dey play. Bá ní people no dey play. Àwọn èèyàn ṣeré. Ẹ̀yin lẹ́rọ̀ pé àwọn èèyàn ṣeré ni, àwọn èèyàn ṣeré rárá. Tó bá jẹ́ ti Ìgbòho, àwọn èèyàn ṣeré rárá. Jẹ́ ń pè náà. So they no dey play, they no joke. Yorùbá Nation, no going back ní sẹ́ẹ̀. Mo mọ bí easy gan ṣe wá ṣáájú mi dé airport. Níbo ló wà, ẹ̀gbọ́n mi? Ẹ ṣé nulẹ̀ lẹ́wà bí ìta? Mo ní kẹ́ padà sínú ilé náà. Èmi ti wọnú ilé padà, mo ti dé ibà. Ibo lẹ́wà? Ẹ̀gbọ́n ti lọ mú kọfí nìyẹn o. Ṣé Caffè Nero lẹ́wà? Mo ti wà nulẹ̀, gbórí síta. Ibo lẹ́wà? Ṣé nu Caffè Nero yẹn lẹ́wà? Hey, welcome to London, Ìgbòho ṣá, Irúmọlẹ̀, Ìgbòho ṣá. Ẹ Ìgbòho ti wọlé, àwọn tí Ìgbòho ti wọlé. Mo sọ fún ẹ pé òun bọ̀. Wọ́n rò pé àwọn ọmọ Yorùbá máa ń ṣeré ni.
No, man.
Mo náà àwọn ọmọ Ìjẹ̀bú no dey play.
We playing.
Àwọn ọmọ Ìjẹ̀bú ò kì í ṣeré.
Media, gbogbo media Àti wọlé.
Mo sọ fún yín.
They are come easy dollar.
Mo sọ fún yín.
Easy dollar in the building.
Ní Miami.
This where we are in London. London la wà.
London ló ń pè bí.
Nígbà ló ń pè London.
London ló ń pè bí.
Ọmọ flight yẹn yọ sí.
8:45 ló máa dé náà.
Ọlọ́run, pilot yẹn ń sá eré.
Mo náà àtẹ́gùn Àtẹ́gùn ń gbé ni.
Irọ́. Pilot yẹn ni ó ń tẹ́ ni.
Ó mọ̀ pé mò ń bọ̀ ni. Ẹ media, gbogbo media.
Ó yá, mò ń bọ̀, ẹ ká ṣe síyá díẹ̀. Ẹ àwa la ní owó bíbà.
Yeah, that's what we do, what we do.
Mo sọ fún yín pé Miami no dey joke. Ẹ̀gbọ́n mi ò ṣeré sẹ̀.
Gbowó ṣà.
Irúmọlẹ̀.
Tí gbogbo Miami ti wọlé o, easy dollar.
Mo sọ fún ẹ pé àwọn lè máa dé.
A máa jẹ tọ̀ìtọ̀ sí ẹ lọ́rùn.
A máa jẹ tọ̀ìtọ̀.
Ó ti yé ẹ, brother.
Ẹ a máa jẹ tọ̀ìtọ̀. A fi present kan fẹ́ gbọ́n mi, a máa kọ́kọ́ present kan fún yín torí ẹnu ọ̀nà lọ́yẹ kí n ti ká yín mọ̀nà.
Àmì ìmọ̀ pé òun bọ̀ ni ọ̀rẹ́ mi, ìmọ̀ pé òun bọ̀, ó yà yẹ mi ìmọ̀ pé òun bọ̀.
Lẹ́bi ṣeré. Kí lè fi ṣeré bí àwọn ẹjọ́ yìí?
Media, gbogbo
So ibi tẹ́ ẹ kẹ́gbọ́n gbà wọlé ni ẹ̀ so ẹ ṣẹ̀ wá padà sí ẹnu ọ̀nà yẹn, ẹ wá máa bọ̀ ẹ pé ẹ̀ṣẹ̀ ń dé. Ah, pé ẹ irúmọlẹ̀ tó wọ London ẹ, so àwa ṣe báyìí, ẹ yẹ gbé báàgì yẹn, àfi capture easy, àwa present flag fún yín. Ẹ àgbé flag lẹ́yìn lọ́wọ́ nísìn. Ẹ ní sùúrù, ẹ̀yin tẹ́ wà mí báyìí máa láti lọ sọ́nà that platform o, torí mo ní nǹkan tí mo fi fún ẹ̀gbọ́n mi. Ẹ àwọn lè ò ṣeré, they no dey play. Àwọn lè ò ṣeré rárá. Mo sọ fún yín pé they are not playing. Ń bọ̀ o, ń bọ̀ ẹ̀gbọ́n mi. Easy ò ṣeré sẹ̀. Ẹni tó fly láti odindi Miami, eré lẹ pé ni. Ó yá, ẹ wà wá wá báyìí, wá báyìí. So èmi á ya picture ẹ. Ẹ yá, wá wá slow down síbẹ̀ yẹn, slow down. So now this is Azeez, all the way from Miami, coming to represent the Yoruba people all the way down from Miami. Adúpẹ́ lọ́wọ́ ẹ, adúpẹ́, adúpẹ́ pé o sọ pé wàá ṣe bẹ́ẹ̀, o dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ìfẹ́ tó ní sí Ìgbòho ni, ìfẹ́ tó wá ní sí Ìgbòho yẹn, tó ní sí ìran ẹ, torí pé wọ́n rò pé inú social media nìkan la wà, wọ́n mọ̀ pé reality ni. A kì í ṣe kí ni mo ní kí ni àwọn ọmọ Yorùbá ò ṣeré, a náà ṣe Nàìjíríà mọ́, a ṣe mọ́, kò gbọ́, kò sí nǹkan kan tó lè dá dúró.
Sí anything tó máa dá dúró.
Ẹ so gbogbo àwọn tó mọ Miami, easy gangan lẹ́ ń rí ẹ̀gbọ́n mi dáadáa. Ẹ Ọlọ́run á bá ń dúró tiẹ̀, kò ní fi ẹ́ sílẹ̀ gbogbo ìgbà kí ìgbà tó bá ń lọ, tó bá ń bọ̀, fún ìran tó ní, fún ìfẹ́ tó ní sí ìran ẹ, Ọlọ́run á dúró tiẹ̀. Mo wá tún sọ pé àwọn ọmọ Ìjẹ̀bú kì í ṣeré.
À ń ṣe rárá.
Ẹ náwó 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 ni, ẹ náwó náwó ni àwọn ọmọ Ìjẹ̀bú. Ó yá, a máa gbé ẹ. So ẹ̀gbọ́n mi tó ṣeré ní ilé, ó yá.
Owó ṣàmú ti wọlé o. Irúnmọlẹ̀ tó ń pe irúnmọlẹ̀. Miami lélẹ̀, Miami District.
Easy lele, all the way from Miami. Ó yẹ súnmọ́ bíbá, kẹ́ súnmọ́. Now ẹ bá ń gbé flag náà wọlé síbí báyìí. Ẹ àná lẹ ti wà lórí ọ̀nà. Mo sọ fáwọn ẹ̀pẹ́ ń bọ̀, wọ́n rò pé ẹ̀ ń ṣeré ni.
Mo ti dẹrù láti ẹrù mi, ẹnu ọ̀nà ló wà, by the door.
By the door.
Mo ti ká síbẹ̀ for the past
Ẹ so kí lẹ wá ṣe gangan? Ẹ ń bọ̀, ẹ ń bọ̀.
Ṣe gangan, question ẹ le gan. Ó ṣe dáhùn.
Ó yá.
First question. Kí ni wàá ṣe? Ìgbòho ọmọ aládìgún. The fighter jet of our time. Ah, irúnmọlẹ̀. Ṣe birthday ni. So máa bá yọ sí pé ah, orí wà láyé.
Àdúpẹ́.
Òun máa ṣe tó pè lórí pé ẹ̀yin gbogbo ọmọ Yorùbá tẹ́ wà ní gbogbo
Ẹ jẹ́ ká mú welcome to Heathrow yẹn ṣáà dúró síbi ẹwà yẹn.
Ní gbogbo London, ẹ wá bá mi ṣe kí ni o, ẹ wá bá mi jẹ birthday party mi. Tó bẹ́ẹ̀ mo ṣe wá, mo ṣe ní pé I have to be here because of the love I have for him.
Ṣó necessary pé kẹwàá bí ni?
Ó necessary o, àti Ìgbòho náà fẹ́ jẹun fún èmi kan pẹ̀lú one of the disciple of Ìgbòho.
Ọ̀nà yẹn jìn láti Miami.
Àwọn irọ́, ìṣirò ṣéǹjì ló máa jẹ.
Ẹ́.
Ṣéǹjì ló máa jẹ, kò sí pé kó jì ń gbóná ń lọ, tó bá jẹ́ kórágbá ni àmà débẹ̀.
Ṣé pé ẹ tẹ̀lé?
Àtẹ̀lé, eagle ni nà.
Eagle ni.
Eagle.
The fighter of our, the irúnmọlẹ̀ of our time.
Irúnmọlẹ̀ of our time.
Àdúpẹ́ fún ẹ. Ìjọba Nàìjíríà fi pa Ìgbòho.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá rí pa.
Ọ̀rí pa.
Wọ́n wá rò pé Ìgbòho láwọn èèyàn, ẹ̀yin wá gbéra láti Miami.
Gbéra pé mo láti wá wo Ìgbòho live and direct because.
Ẹ fẹ́ rí lórí social media ni.
Irọ́, gbogbo social media, wọ́n tún lè lọ copy chat tó tún lọ gbé mi sí, so mo láti rí live and direct Ìgbòho gangan, ẹ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹ̀ tó ń jẹ́ Ìgbòho gangan mo fẹ́ rí. Because ó ti show ara ẹ̀ pé he's one of the heroes.
It's one of the heroes.
So nobody can compare him to him.
Àdúpẹ́ fọlọ́run. Ẹ bá ra gbé coffee yẹn torí mo fẹ́ present nǹkan kan fún yín. Ẹ ra mú kínní flag tó wà lọ́wọ́ mi.
Sísàlẹ̀ yẹn, ẹ̀hẹ́n, títọ̀dọ̀ tí nìyẹn. Ẹ lè ṣe káwọn èèyàn rí.
Yoruba nation, this is what we representing. The land of Yoruba. This is one of the son of the Yoruba man. As you can see, this is our flag.
That's it.
This is our flag.
A dúpẹ́ fọ́lọ́run.
Yoruba people. Ẹ ti rí.
People that have been existing for thousands of years Until the fraudulent amalgamation wá dé.
Thousands of years. Wọ́n wá dé wá ní pé okay, the British say they have to put us together. We say no more marriage.
No more marriage.
The
The amalgamate, the amalgamate, the amalgamation.
The amalgamate the Amalgamation.
Amalgamation. Àná àṣemọ́.
Tẹ̀tẹ̀ sọ wá papọ̀ láti 1914.
Ó dáa. Ó ti tó. That's it.
New generation.
A dúpẹ́ fọ́lọ́run. Thank you so much. So ẹ jẹ́ n take picture yín bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n. So ó yá, ẹ ra gbé wálé because mo fẹ́ capture background yẹn lẹ́yìn. Ẹ̀hẹ́n. That's it. Ẹ jẹ́ kí èmi náà mú orí wọlé pẹ̀lú yín mọ́ bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n mi dáadáa, kò ní bàjẹ́ fún ẹ. Ó yá, ká máa mú díẹ̀ díẹ̀. Ẹ ká yẹn padà. Mo sọ fún yín pé àwọn ò play, we no dey play. Easy ní ibi tá àbúrò ẹ̀ bá ti ń lọ lòun lọ. Ẹ à ní ìdèrò tó pọ̀. Ẹ ra ká padà. Ẹ jẹ́ ń bá yín mọ́lẹ̀ dání ẹ̀ka ẹ̀yẹn ká yẹn. Èmi náà lọ mú kọ́fì kan nísìn. Ẹ̀gbọ́n mi dáadáa.
Pọ̀npọ̀n yìí wọ́n ń gbà yìí o.
Ah, owó ìyá ṣàlẹ́ ni.
Ọmọ half náà gbélé.
Owó ìyá ṣàlẹ́ ni. Ìyẹn lọ ṣe sá kúrò ní Europe. Àwọn lọ fọ́ European country.
Mo ní mo fẹ́ ra kọfí.
Kọfí tẹ̀ kọ́ ra máa rà ní bí i $2 tí tó máa gbé kọ́ọ̀pù lálẹ́ yín lọ́wọ́.
One dollar 75 cent Wọ́n ní £3. Nígbà tá a máa Wọ́n ní $7.
Heathrow ló ń pè bí. Heathrow ló ń gbé bí.
Coffee, medium coffee.
Medium ẹ̀rí owó ìyá àwa dẹ̀ lálẹ́ kọfí. Ó yá, ẹ máa mú nísìn. Ẹ wá bá mi polówó ilé ìfáwọn èèyàn. Àwọn tó wà London ní àwọn ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn wọn náà àwọn ọmọ tó ń ṣẹlẹ̀. Jẹ́ ń tàn kámẹ́rà yẹn padà. Jẹ́ àmọ́ tó ń ṣe àwọn tó wà ní UK. Nígbà tẹ́ni tó wà ní Miami ti dé, ẹni tó wà London ó wò mọ́ tó ṣẹlẹ̀.
Ṣe rí advert tẹ́ rí yìí? Advert tẹ́ rí lọ́wọ́ mi. This is after the dinner.
Ẹ̀hẹ́n, kí ló fẹ́ ṣẹlẹ̀ after the dinner?
After the dinner, a fẹ́ polongo nǹkan tí Yorùbá nation jẹ́, pé àwọn ọmọ Yorùbá ṣe jẹ́ ní gbogbo àgbáyé. A fẹ́ showcase ara wa ní on the 12th of October. A máa gbé láti BBC Corporation all the way down to Trafalgar Square. Ibi tí prime minister wọn wà.
Ah ah, gbogbo bẹ̀rẹ̀ lẹ́tí mọ̀, ẹ̀gbọ́n mi.
Àwọn ọmọ ìwọ náà ni ìwọ ni after British media, then ìwọ ló tún tẹ̀lé. So ìwọ la mọ̀, ìwọ la ń tẹ̀lé.
Ó dà.
Yẹ. So now a bá ti dé gbogbo bẹ̀yẹn, àálẹ̀ tí wọ́n àjẹkọ́ mọ̀ pé Yorùbá people, we are peaceful, loving people. And we are ready to go, ready to exit Nigeria. Nigeria is not doing nothing for us.
Ok, ẹ wá bá mi sọ fún wọn tó wà ní UK pé kó jáde.
Ah, ṣeré ẹni tí UK.
How are you?
Ẹ má dojú ti
You're right. Ìgbòho ṣá.
Ẹ má dojú ti Ẹ̀yin tẹ́ bá jẹ́ pé Yorùbá ní Kí ẹ̀ tó bá jẹ́ APC ní àbí UPC.
Ìgbòho. How are you? You're right. Ẹ ṣáà jáde.
Ẹ máa bọ̀, ẹ wá represent.
Ẹ wá represent.
Àti pé Yorùbá ní Yorùbá ní gbogbo wa ń sọ. A lè ní misunderstanding, but ẹ fi gbogbo yẹn lẹ̀. Ẹ wá wo Ìgbòho on the 12.
On the 12.
Tẹ́ ẹ bá lè wá jẹ dinner, ẹ jẹ́ ká jọ bọ́ sí lórí títì.
Torí ọ̀fẹ́ nìyẹn.
Ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni rally.
Ọ̀fẹ́ ni rally, ọ̀fẹ́ ni rally, àgbowó, àgbowó rárá, à charge.
Bẹ́ẹ̀ni.
Ẹ bọ̀ ẹ̀yin máa wà ní dinner yẹn.
Wọ́n ní òrìṣà. Òrìṣà. Amọ́dù tọ̀dọ̀ mi.
ICTV ní máa kí yín, àwọn èèyàn yín ní Nàìjíríà. Wọ́n ní máa ẹ Ọmọbọ́lájí Abdullahi, wọ́n ti wá rí Azeez.
Bọ́lájí, ọmọ Bọ́lájí, mo ti wọlé sí ẹ lọ́rùn, gbà bẹ́ẹ̀ gbà, mo ti wọlé.
Ó ti wá bá àbúrò ẹ̀ live and direct.
Ti wọlé.
All right, ẹ jà move there. So ẹ̀gbọ́n mi nìyẹn. Mo sọ fún yín pé this one, ṣe fi ṣe ń bá yín mú flag yẹn sínú kínní, ẹ jù padà sínú bẹ́ẹ̀. Mọ́ àwọn ilé òṣèré easy òṣèré sẹ̀. Ah, Ìgbòho máa wà ní London, àwọn ilé máa wà Miami. Kí ló fi máa ṣe Miami? Bọ́tẹ̀ ń pawó ní Miami, wọ́n á sì kọ́kọ́ máa bọ̀ nà. Ẹ bọ́tẹ̀ ẹ jẹ́ ń pọ́n ẹ bá ń dé ń pọ́n sẹ́yìn, máa pọ́n sẹ́yìn, ẹ jẹ́ ń gbélé mi. Báwọn àwọn ilé òṣèré, this one no dey play. They no dey play at all. Ah, as usual, ẹ ti mọ bó ṣe ń, ah, wọ́n á ti pọn nǹkan mi sẹ́yìn, mò ń lọ nìyẹn. Ó yá, ó yá, mo ti ready. So ẹ̀gbọ́n mi nìyẹn. So we're grateful that he has arrived peacefully ni. So a dúpẹ́ fọ́lọ́run.
So, the Yoruba people are good loving. Wọ́n ní àdírẹ́sì yẹn ní BBC. Tẹ́ bá ti dé Oxford Circus, ó súnmọ́ bẹ́ẹ̀ gan ni, kò jìnnà rárá, just about a minute plus. So gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wá, ẹ jọ̀ọ́, abẹ́yìn ni, ẹ má ṣeré rárá. So ẹ̀gbọ́n mi, èwo ni ẹ fẹ́ kí n gbé yín wọ̀? Ilé là ń lọ, fàájì fàájì làwa wà báyìí, a máa ṣe fàájì ni.
A ti bẹ̀rẹ̀ láti.
A máa ṣe fàájì ni. So a máa jọ máa ṣe fàájì yẹn lọ ni. No retreat.
No surrender.
No retreat.
No surrender.
Fight to finish ni. So ẹ ká ṣe báyìí, ẹ ká lọ wọ train. Mo fẹ́ kó ká tètè kó yá. A sì máa mú mòlú ẹ̀ yẹn. A sì máa mú mòlú ẹ̀ yẹn. Ẹ ká gba báyìí, ká lọ mú train. Sorry, ẹ ká lọ mú train, ẹ ká lọ mú train. Èèyàn kan ní, "Is it today akọni Yorùbá arrive?" Akọni ọmọ Yorùbá kan náà ló dé yìí. Ah, yìí ló rò pé òun sọ yìí. Ẹ já lọ báyìí. Ìgbòho tí dé yìí, àwọn tó dé bí àwọn Ìgbòho fẹ́ dé àwọn kan. Ẹ ká lọ sí Central Bus Station yẹn. Ẹ ká wá lọ, ká lọ decide bóyá ká jó sórí train àbí ká máa wọ bọ́ọ̀sì lọ. Ah, nígbà tí ẹni ti dé, àyà mi já. Ah.
Ọmọ plane yẹn, ọmọ bàbá yẹn, àwọn ẹ̀kọ́ nìkan wò pé ah, 7 o'clock láti gúnlẹ̀.
Ẹ ṣé gan ni, ìyá mi Princess Gbadebo, ẹ ṣé gan ni. Well done, well done. I'm happy to see my brother from Miami. Eh? Ó yá, já gbéra ńlẹ̀. Gbéra ńlẹ̀.
Mo wà lẹ́yìn ẹ̀.
Easy, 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 easy.
Amúlùdùn, amúlùdùn ti wọlé.
Amúlùdùn ti wọlé.
Amúlùdùn ti wọlé, kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Ah, àti wọlé, àti wọlé.
Àwọn èèyàn Àwọn èèyàn mọ̀ pé experience ni travelling tó bá wà nílùú tó dáa.
Big, big time experience.
Wàá máa pàdé oríṣiríṣi èèyàn.
Ẹ̀yin tí Nàìjíríà, ẹ ti rí, kò sí wèrè wọ ọ̀dà pé ẹ bá mi mú nǹkan kan wá o.
Ọjà ọgbà kan lọ́wọ́ yín lọ́nà.
O máa fara ẹ ṣe ni gbé pálí ẹ sábẹ́ iná.
Ẹ́?
Tó bá ti wọná.
Tó bá ti wọná.
Òun wọlé nìyẹn. Wọ́n béèrè pé bá mi mú nǹkan kan o, àwọn Wọ́n bastard Nàìjíríà.
Ṣé pé ẹ fún wọn ní dọ́là? Ṣé wọ́n gba dọ́là lọ́wọ́ yín?
Dọ́là kẹ̀.
Lẹ́nu ọ̀nà.
Èmi máa lówó ni. Ìgbẹ́ tó lówó ló máa fún wọn ṣù.
Ṣé pé wọ́n gbowó lọ́wọ́ yín?
Àní do it yourself ni.
Nígbà tó ń sọ salary fún wọn.
Ẹ báwo ni wọ́n tún ṣe máa sọ pé máa fún wọn lówó?
Nígbà tó ń sọ salary.
Tó ń get paid.
Tó ń get paid.
Every week.
Every week. Ẹ tí wàá máa gbowó lọ́wọ́ tourist. Tourist tó fẹ́ wá náwó.
Àná ní welcome.
Wọ́n ní welcome.
Wọ́n ní welcome.
Welcome.
Enjoy your stay.
Enjoy. Mo like òyìnbó yẹn.
Welcome.
Welcome.
Enjoy your stay.
Enjoy your stay.
Àbàtọ́ dá mọ̀.
Ah.
Wọ́n rí.
Kọ́lọ̀ ń jẹ́ kíyàn wà nílùú tó dáa.
Alhamdulilayi. Nǹkan tá a sọ nìyẹn.
Iná sọ nìyẹn.
Ẹ jẹ́ àgbàlúwa ká dá dúró.
Àwọn èèyàn wọn tó ń pè freedom.
No intimidation.
Ẹja ara wà lórí à.
No nothing.
Àwọn èèyàn wọn tó ń pè freedom.
London ló ń pè báyìí o. Kò ń ṣeré o. Ṣé ti rí?
London ni.
London la wà yìí. This is United Kingdom. Pẹ̀lú brother mi.
London ni.
Ṣé ti rí?
Intro.
Two.
Tó ẹ pé size kan náà ni wá.
Tẹ́ bá fẹ́ gbọ́ the two most wanted ni tó bá ṣe yẹ wá ń kọ́.
Ẹ̀yìn wọn ń kọ́.
Àní ibi tí Ìgbòho lọ làwa ń lọ.
àní Ìran wa gbọ́dọ̀ jìyà.
Níbo àgbọ̀dọ̀ jà mọ́.
Ìran wa ti jìyà náà jìyà mọ́.
Láti in the 80s.
In the 80s.
In the 80s, ó yìí ń dùn lọ bọ̀. After 90s báyìí gáà.
After 90s. God damn it.
Kí ló dé?
Eh? God damn it.
Àní mo lọ sẹ́kọ̀ọ́ ní 2000 and kíní kan, 2000 and kíní yẹn náà, ṣé 9 ni àbí 10? Bro, àwọn èèyàn tí mo rí, mo ní pé ṣé gbọ́dọ̀ tí àwọn lè ti migrate wá. Ọjọ́ táwọn ṣe ń rìn mọ́, gbogbo ẹ ti rí, ó ti fún.
Everywhere.
Everywhere just congested, And Nothing is working.
Congested. Nothing is working. But àwọn kan wá ní Nàìjíríà máa work.
Ah, báwo ṣe máa wọ̀? Àníjẹ́ tún fún ẹ sórí ẹ̀yin ọmọ Nàìjíríà, wèrè ni wọ́n ń lù yẹn. Wọ́n tún dà mí dúró Maryland. Èmi ọmọ nílùú ibi tí mo gbé dàgbà. Fúlàní ní pé kí n gbé gbogbo báàgì mi lẹ̀ ní ságbé pé òun fẹ́ ṣàṣẹ. Mo ní àní sùúrù, èmi ò ń ṣe JJC náà tá a dàgbà sí ilé. Níbo ni wọ́n ti wá?
Níbo ló ti wá tó lókun lọ́rùn?
Tó lókun lọ ní put your bag down there, I like to search.
Àwọn ọmọ nílẹ̀.
Mo ní search ló bá máa search eléyìí.
Àwọn ọmọ nílẹ̀.
Laundry bag lélẹ́yìí o.
You're welcome. Àwọn ọmọ nílẹ̀ wá di, sorry, àwọn ọmọ nílẹ̀ wá di ẹni tó ń bẹ̀rù.
Intimidation yẹn, it got to stop.
Ìyẹn á fẹ́ lọ Nàìjíríà kọ́ ṣàdúrà.
For what?
Ẹ wàá kọ́ lọ pé àfà àti babaláwo.
Pé ẹjọ́.
Ẹjọ́.
Mo fẹ́ fò ó. Ẹjọ́ kí kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Kí ló ń pè ní freedom, Miami?
Ah.
Tá bá ní freedom, kí ló ń pè bẹ́ẹ̀?
Freedom. Ah, it's a good question. Freedom is something that you can never buy from nobody. You have to get it, fight for it, And earn it.
And earn it. And take it.
And take it. Bottom line.
Bottom line.
You cannot get no freedom from nobody free.
And you should not allow anybody to take your freedom.
Freedom. You cannot. You shouldn't do that. You shouldn't let your freedom go away from nobody. Hold on to your freedom, and that's it. Once you have your freedom, you get your independence.
Because the freedom is important. Kí ni important ọmọ Yorùbá ní gbogbo United States of America?
Ah, brain ni.
Ẹ́.
Brain power.
Irọ́ ni o.
Ọlọ́run.
Abá àtijọba lè ṣe lò wọ́n nínú cabinet, wọ́n lò wọ́n nínú state.
Wọ́n pọ̀ gan bẹ́ẹ̀ yẹn. Brain ti pọ̀ jù ní. Brain ni wọ́n ọ̀dẹ̀ o mọ̀ tó bá ti rí brain yẹn, brain yẹn náà máa fà.
Ah, kí bàbá Akíntóyè látẹ̀ nǹkan.
Bàbá, ẹ jọ̀ọ́ tó lọ́wọ́ ọmọ yín ni.
Ẹ kí bàbá Akíntóyè.
Bàbá, I'm very very sorry, father.
Eh?
Bàbá Adébánjí Akíntóyè, the professor, the emeritus.
The emeritus.
Ah, bàbá, ẹ má bínú, ọmọ yín ti wọlé o. Kọ́ náà wọ́n ti sáájú Ìgbòho. Easy Dollar, ọmọ yín nìyí.
Azeez.
Ó ti wọlé.
Ó ti dé.
Káàárọ̀ sà. Mo wà nínú London right now, fẹ́ bá Ìgbòho jẹ́ tọ̀ìtọ̀ì.
Tọ̀ìtọ̀ì.
Bẹ́ẹ̀ ni sà.
Dípò ẹ̀mí bá Ìgbòho jẹ́ tọ̀ìtọ̀ì.
I'm here to say good morning to you, father. The leader of the Yoruba movement. Ẹ ṣé gan, daddy, mo wà níbí báyìí.
Ẹ wá bá wa kí gbogbo àwọn ọmọ Yorùbá ní United Kingdom. Ẹ bá wa kí wọn torí wọ́n ń ṣe bẹ́bẹ́. Àwa lọ kí àwọn tó wà lamẹ́ríkà, bóyá kọ́ kí àwọn tó wà ní UK. Ẹ ra kí àwọn tó wà ní UK.
Ah, mo
Àwọn tó ń ṣètò Ìfẹ́lódùn àpapọ̀.
Ìfẹ́lódùn àpapọ̀ àti gbogbo other organisation tẹ kó gbogbo everything together.
Tó kó gbogbo ẹ̀ together.
Àdúpẹ́ fọlọ́wọ́ yín, àdúpẹ́ fọlọ́wọ́ yín gidi gan ni. Òwúrọ̀ yìí, òwúrọ̀ yìí, this is what you supposed to be like. Looking out for your people. Freedom yẹn, Ọlọ́run a máa gbà. Ẹ ṣé gan, ẹ̀yin people tẹ organize gbogbo Gbogbo ètò yìí, I really àdúpẹ́ lọ́wọ́ yín gan, àdúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín gan, because without you there's nothing gonna happen.
Gbogbo ètò yẹn.
Àmọ́ tó àdúpẹ́ lọ́wọ́ Koiki, Koiki Media, mo tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan ni, because brother, ah no, it's too much, kò ń ṣe too much, it's too much. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan ni pé o kú iṣẹ́ takuntakun.
Ká dúpẹ́ fọ́lọ́run. Ká dúpẹ́ fọ́lọ́run.
Thank you very much, brother.
Ẹ bá kí àwọn tó wà Nàìjíríà.
Ẹ̀yin tí Nàìjíríà náà.
Torí Àwọn tó dúró fún Yorùbá nation.
First of all, first quarter kí tó bẹ̀rẹ̀, Bàbá Èkìtì.
Ah,
Bàbá Èkìtì, àbúrò yẹn ló ń sọ̀rọ̀, Easy Dollar, thank you very much. Ọmọlúkà, thank you very much. Ah, ta ló tún wà ń bẹ̀rẹ̀ náà?
Mass B.
Mass B, ah, Mass B.
Alájà Ẹlẹ́hà.
Gba Alájà Ẹlẹ́hà, all of you.
Wotowoto ni ìyá ẹ̀ tẹ́ máa fún wọn wotowoto.
All of you, I really appreciate all the jobs you are doing up there. Thank you very much. All the medias, gbogbo media. Yorùbá Wuyi, Miami District, mo ti wọlé o. Mo mọ̀ pé New York, ẹ̀yin ẹ̀ di ibẹ̀ ẹ̀ mú ẹ má wọlé. I'm representing everybody in United States.
Àwọn ará àdìyẹn mú fún ìyàwó Janet Fashakin.
Yorùbá Wuyi, I'm representing you right here in Miami. Thank you for your job you're doing everywhere. And ta ló tún wà ń bẹ? Àrólé 1010.
Bàbá Àrólé tẹ́tẹ́.
Gbayi, nice work, nice job. Who else again?
Yorùbá World Media.
Yorùbá World Media. Gbogbo yín bẹ̀yẹ, thank you very much. We really appreciate your job. And without you, there's nothing gonna happen. Ẹ ṣé gan, thank you very much. We really dúpẹ́ lọ́wọ́ yín gan.
Ẹ ká tó máa mú ètò yẹn wá sílẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Mo ní kẹ́ bá ń kí àwọn ti Amẹ́ríkà.
Ẹ̀yin ti Amẹ́ríkà.
Ẹ bá ń kí wọn.
A dúpẹ́ lọ́wọ́ yín náà, a dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. A mọ̀ pé gbogbo nǹkan tight a little bit, but at the same time.
Ẹ mọ̀ pé a lè fi lélẹ̀ torí ìyàwó Janet Fashakin náà week náà ni.
Bẹ́ẹ̀ni.
So àwọn kan gbọ́dọ̀ dílé mú lọ́hùn ní gbogbo New York. So kí gbogbo a máa lọ fly out kúrò l'Amẹ́ríkà.
May her soul rest in peace.
Perfect peace.
Kí Mrs. Janet
Fashakin Barrister.
Barrister.
Ọlọ́run foríjì wọn.
Ọlọ́run foríjì wọn, Ọlọ́run tẹ́ wọn
Kó tẹ́ wọn sáfẹ́fẹ́ re.
Gbogbo
Ẹ bá ń kí ISIN TV àtẹ̀kọ́ ló ti ń wò yín àti Pavilion TV.
ICTV, Pavilion TV, ẹ ṣé gan, ẹ kúṣẹ́ takuntakun, ojú òní tì yín. Thank you very much. Ah, nǹkan tí gbogbo à ń lé, a máa lé mú, a lè máa bá Inshallah.
Láṣẹ Èdùmàrè. Àwọn kan ní kò ní bọ́ sí i. Ó dà pọ̀ tí mo tó ń bọ̀.
Ó ti bọ́ sí already.
Ó ti a ti wà lẹ́nu ẹ̀.
Ó ti bọ́ sí already.
A ti wà lórí ẹ̀.
No going back in also now.
Tí emeritus professor.
Bàbá professor, bàbá 89.
DHL máa wọnú lémi lémi láti Benin. Bàbá gbé lẹ́tà wọlé.
Pé kí ni?
Pé kí ni a máa gbé fún prime minister?
Ó dẹ̀ máa gbọ́.
Confidential nìyẹn.
Kò ṣe tí
Ó yẹ kó ṣe gbogbo ẹ, bàbá nìkan ló rójú ẹ. Lẹ́tà yẹn máa kàn ó máa kan prime minister lára níjọ́ Saturday.
Ó láti gbọ́.
Ó gbọ́dọ̀ gbọ́.
Tó bá gbọ́ Yorùbá, àwọn interpreter
Wá interpret ẹ̀ fún.
Pé ókè o.
Ẹ wá bá kí ogun àwọn tó ń bẹ ní Benin.
Ah, Benin Republic.
Ẹ torí pé Benin gbogbo wa dúró sí nísì torí nígbà tí Nàìjíríà ní tó ṣe gbogbo tó ṣe fún Ìgbòho ṣá.
Benin Republic, Mr. the President of Benin, Talon, thank you very much, sir. We really appreciate you.
A dúpẹ́.
We thank you very much for accommodating our people. Especially our professor, the leader of the Yoruba movement, who is the name called What's his name again? The Professor Adebanji Akintoye for holding on down, holding him down over there.
Banji Akintoye. Ẹ ká parí ètò ìyá máa wọnú train.
Thank you very much, Mr. President, President Talon. We really appreciate you very much. Gbogbo ẹ̀yin tí Benin náà, ẹ̀yin boys àti ẹ̀yin woman àti ẹ̀yin sisters mi wà ní Benin, ẹ ṣé gan, ẹ kú rọ́jú, ẹ dẹ̀ kú dúró tí bàbá wa Ìgbòho Òòṣà àti Professor Adébánjí
Ẹ wá bá ń kíyàwó olóyè òòṣà.
Ah.
Ìyàwó wọn kan máa ó ń dé tán.
Ṣé
Ìyàwó wọn máa dé pẹ̀lú olóyè Ìgbòho. Ẹ àjọ máa wà nù venue ni. Ẹ bá ń kí wọn.
Mo kí mo kí gbogbo ìyàwó Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo kí gbogbo ìyàwó yín àti gbogbo àwọn ọmọ wọn.
Ẹ bá ń kí gbogbo wọn. Àwọn mọ̀lẹ́bí.
Àwọn mọ̀lẹ́bí wọn, mo kí gbogbo yín o. Àbúrò yín náà ló ń sọ̀rọ̀ yìí o, Easy Dollar, èèyàn ti gbowó. I have the love for him, that's why I'm here for him.
Níbo lẹ ti dé?
Miami mo ti fò wá.
Miami.
Miami, Florida.
Ṣé Miami ti Nàìjíríà bí ti?
Miami ti ọlọ jọdọ lọ bẹ́ẹ̀ni, Miami méjì ló wà, bọ́ ti Miami ti Florida ní.
Ti Florida Ní USA.
Ti Florida ní USA. Bẹ́ẹ̀.
United States of America.
United States of Ẹni ń múná ó yà wọ́n.
United States of America. United States of America.
Jọdọ lọ ó yẹ kọ́. Yeah, so báyé sọ lọ, I really, really appreciate everybody for coming on board, and thank you very much. Àti ìbẹ̀rẹ̀.
Ó yá, ẹ wá kí màmá yín, mo kẹ́ máa kanjú sí lára nísàn lọ sọ́dọ̀ mọ̀mísí báyìí. Ó yá, ẹ kí mọ̀mísí.
Mọ̀mísí, ọmọ yẹn ti dé o. Your darling son ti wọlé.
Your darling son ti wọlé.
Easy Dollar.
Easy Dollar.
Bẹ́ẹ̀ ni, kò pé méjì.
Àdọ́dọ̀ mọ̀mísí báyìí nísìn.
Mo ti dé, mo ti wọlé mọ́mì, màá fẹ̀gbẹ́ kàn yín lẹ́gbẹ̀ẹ́.
In another 40 minutes.
Ah, Tó bá yẹ pé something tí wọ́n lè gbé sẹ́nu náà rápápá á pé oúnjẹ òyìnbó náà fún mi jẹ nínú plane, kò tẹ̀ lọ.
Underground ló ń pè bí. Kò lọ.
Kò lọ rárá.
Kò lọ rárá.
O, mo ní pé ok, nígbà tí ọ̀dọ̀ mọ̀ sí ọmọ bá mi wá nǹkan tó máa já màlàgbà lọ́wọ́.
Ah, bá wá nǹkan tẹ